Bá tún dọjọ́ míì, ọjọ́ rẹ̀ á tún gbẹ́ni pàtàkì míì tó ṣe kókó àgbè wá sórí ètò. Ká lọ báyìí sábàlá ń ṣẹlẹ̀.
Ó ń ṣẹlẹ̀.
Aṣọ alábala ń ṣẹlẹ̀, mo wà pẹ̀lú Beautiful Nubia, ẹ̀gbọ́n mi àtàtà, olólùfẹ́ gbogbo wa, sáàfin àlẹ́ wa.
Àlàáfíà ni, adúpẹ́, ó ń lọ dáadáa.
Mo ti rí tẹ̀ ń kọrin látàárọ̀.
Abẹ́rẹ́ báyìí ṣe pé a ti pẹ́ díẹ̀ ní iṣẹ́ yìí náà, so ó dẹ̀ wá ń rọ̀ wá lọ́rùn.
Mo rí pé ẹ ṣe lè fún àyà àwọn olólùfẹ́.
Bẹ́ẹ̀ni.
Báwo wá ni gbogbo àgbo náà ṣe wá rí?
Ó dùn, ẹ̀wọ̀n kékeré ń ṣe mímọ̀ ṣe tàwa táwa lórí ìtàgé. Ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn tó ń wò wá ni àwọn tó wá ṣègbádùn, tí wọ́n bá ti ń dùn tẹ́ pé wọ́n ní ẹ̀mí ìgbádùn yẹn nínú, ẹ̀hẹ́n, àwọn máa ń dùn náà ni. Nígbà táwa ti bẹ̀rẹ̀ sí ń sọ, táwọn ti ń gbọ́, táwa ti bẹ̀rẹ̀ sí ń gbá gbogbo ẹ̀ mọ́lẹ̀, táwọn ti bẹ̀rẹ̀ sí ń jó, ṣe pé ó ti dùn yẹn, ó dẹ̀ dùn yìnbá gan, ó dùn gan.
Ìgbà ọ̀tún dé, mo mọ̀ lóhun tó dùn mọ́ mi, ṣe bó ní sùúrù ní jẹ́ dídùn omi inú àgbọn. Ìfòyà kò sí ó, ọkàn mi rọ̀ mọ́ ìfẹ́ rẹ o, fọwọ́sowọ́pọ̀ la ó fi rẹ̀yìn àwọn bàlújẹ́ o. Kájọ máa
Wọ́n kọrin tó lọ́gbọ́n, wọ́n kọrin tó lóye. Kì í ṣe orin táwọn kan máa ń pè ní escapist music, tó kọ̀ fẹ́ fi escape gbogbo worry tó ní, orin tó máa gbọ́ tó máa rorí ẹ̀ kò dẹ̀ pọ̀ nígboro, so iṣẹ́ ni wọ́n ń ṣe.
Ọ̀rẹ́ àtúnyẹ̀ o, ẹ̀jẹ̀ àtúntìtọ́ fúnra wa o. Ìwọ́de kò ọ̀la, ó wá ń ṣìwà o, ó ti gbàgbé orísun. Òun jayé olówó, ọmọdé ìlú wọnú àkìtàn kébi má pa wọ́n o. Kò lè sálàáfíà nínú ìlú bí.
Ah, in fact, a lè kà máa ń forúkọ gbowó tá ń gbà mí nínú ẹ, a lè dé road block kan, wọ́n kàn ní àánú bí àmà ní àwàyò, wọ́n ní kí n máa lọ, so a ti lè pọ̀ tipẹ́.
Èèyàn dáadáa ni wọ́n, kó gbogbo wa mọ́ra, gbogbo wa dàbí ẹgbẹ́ ni, kò sí, there is no discrimination láàrin wa. Èèyàn kan ò ju èèyàn kan lórí òjòrí gẹ́gẹ́ bí orin wa.
Beautiful Nubia, ọ̀gá mi dáadáa ni o. In fact, mo like orin wọn gidi gan. Kó tó di pé mo darapọ̀ mọ́ wọn, mo ti máa ń gbọ́ orin wọn, mo ti máa ń gbọ́ orin wọn. As in, mo ti ń wò pé ọjọ́ kan ọjọ́ kan ṣá, èmi àti wọn á pàdé, but luckily, èmi náà mo ti wá bẹ̀rẹ̀ sí ní di ẹni tó bá wọn ṣeré sí.
Ẹ̀yin náà lẹ́tún.
Ọ̀pá ìrẹ́jọ́ ojú ìwò ẹ̀kún mi. Iwájú ṣe òun ní ọ̀pá ìrètí rere. Àtìkú lọ́jọ́ gbogbo ẹ̀ oníṣòwò nílé ayé. Ìrẹ́ bá ojú lónìí fẹ́rin lẹ̀.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn máa kọjá kékeré kẹ̀. Beautiful Nubia alẹ́fọ́nú kékeré pè bẹ́ẹ̀ bá a bá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Ẹ bá sọ̀rọ̀ Beautiful Nubia, ẹ rí i pé kì í ṣe olórin lásán, kì í ṣe olórin bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe àwọn olórin wọ́wọ̀wọ̀.
Ó máa ń inspire wa, ó máa ń múnú wa dùn, ó máa ń jẹ́ ká gbàgbé gbogbo wàhálà tó ń lọ, kí inú wa dùn, ká jolly, ká jó. Yeah.
Beautiful Nubia jẹ́ olórin kan tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ sí rẹ̀ pẹ̀lú lọ́pọ̀lọpọ̀. Mi rò pé mo lè ṣe lọ́jọ́ kan kí n má gbóhùn rẹ̀.
Bó bá máa jáyé orí rẹ̀ lóde, ọjọ́ ń bọ̀ yí pé ó nílé ló bá. Ilé ayé ẹ̀dá bí ìṣẹ́jú àkọ́kọ́ lórí, ọba jẹ́ àlùbá ìgbẹ́ o láyé. Yéyéyé ọmọ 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 ò bá máa ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ lọ́dọ̀. Ìgbà ń bọ̀ kọ̀ọ̀kan ò nílé làkàkà. Ilé ayé ẹ̀dá bí ìṣẹ́jú àkọ́kọ́ lórí. Àmọ́ ṣe ò lọ́rọ̀ ẹ̀dá ní ìgbé ní ọ̀rẹ́ o. Àní ó ṣe ohun tó ṣe. Ọ̀rẹ́ ọjọ́ ń lọ o. Yéyéyé ṣe ohun tó ṣe o. Ọ̀rẹ́ ọjọ́ ń lọ o. Kìràkìtà ò dọ́là ṣe orí ní ńlá bẹ́ẹ̀ ni. Àmọ́ ṣe ò lọ́rọ̀ ẹ̀dá ní ìgbé ní ọ̀rẹ́ o.
Ó Ó dàbí má lọ, ṣùgbọ́n mo gbọ́dọ̀ lọ nítorí pé àkókò ò bá wa ṣọ̀rẹ́. Bóyá ẹ dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ ètò yìí, ẹ fẹ́ gbétò yìí tán, ẹ fẹ́ kó di wákàtí kan, ẹ fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ pè wá sórí nọ́mbà tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, àbí kẹ́ kàn sí wa lórí Facebook, Black Television Naija, Instagram, Twitter, àwa ń bí fún yín ní sẹpẹ́. Bóyá ẹ dẹ̀ fẹ́ gbà wá nímọ̀ràn ni o, àbó ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ ká ṣe fún yín lórí ètò. Àwọn kan ń pè wá, wọ́n ń béèrè owó, owó ò sí lù ú o, ẹ lè fẹ́ mi gan lówó. Títí dìgbà míì tí wàá wá sójú ìwòran yín, Olúwatóyìn Black lórúkọ mi. Ẹ jẹ́ ká máa fi dùnnú àtayọ̀ ká fi máa gbélé ayé. Ó dàbọ̀.